Nọ́mbà mi 070 6109 41 47.
070 6109 41 47.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, kí lẹ fẹ́ bá ń fún àwọn èèyàn lénìí?
Nǹkan tá a máa fáwọn èèyàn lé ní ó pé méjì. Alákọ̀ọ́kọ́ òun ni nǹkan tẹ́ máa fi ń táwọn èèyàn fi máa ń já sìkì, mọ́ já sìkì mi.
Etí èjì àwọn èèyàn orí àsìkí já lára èèyàn.
Lára èèyàn.
Má já sìkí mi.
Má já sìkì mi.
Tí èdè wọn lè pa kádàrá èèyàn dà.
Tí òun jẹ́ kán lè pa kádàrá èèyàn dà, tí òun jẹ́ kán lè gba jíjẹ múmu lọ́wọ́ ẹ̀dá.
Ẹ dákun, ẹ ṣe àṣẹ, kò sẹ́ni tí ó yẹ kó níṣẹ́ ẹ̀ lọ́wọ́ o. Ẹ ṣe àṣẹ yìí, ẹ follow, ẹ like, ẹ comment. Oògùn tí wọn ò fi ní rí àsìkí rẹ gbà, tí wọn ò fi ní rógò rẹ lò mọ́ tiwọn, oògùn kókó pẹ̀ ní jẹ́ rógò mi lò.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, ọyẹ bá ń fún wọn sà.
Àwọn èèyàn kan ló pè mí lákèésí rẹ̀ láti abroad. Ó ní àwọn èèyàn ń bẹ láyé níṣẹ́, oríṣiríṣi ọ̀nà náà fi ń ṣe jàǹbá fáwọn èèyàn. Ẹlòmíì lè dá patí kalẹ̀, ẹlòmíì lé oúnjẹ ni, ẹlòmíì ó lè dá ìnáwó kan kalẹ̀ tẹ́ pé n tó bá kó fáwọn èèyàn tí wọ́n ń jẹ, á sì kí wọn ló máa máa lù lọ lẹ́yìn rẹ̀ tẹ́ bá ti lè fẹnu kọ gbogbo àwọn kíní ọ̀hún yẹn tán. Kò wá rí bẹ́ẹ̀, àbí wẹ́pẹ́ ẹlòmíì tó lóun lu àwọn nǹkan àjò sára tó ń lọ sí ọ̀nà ọjà ibi tó ti tajà, wọ́n pé 10 bẹ́ẹ̀ ni, wọ́n pé 15 bẹ́ẹ̀ ni.
Ó nìkan náà máa tà.
Òun ní lo iṣẹ́ sára o. Ẹlòmíì ló máa lọ dìmọ́ iṣẹ́ ẹ̀ máa máa ṣiṣẹ́ fún. Bẹ́ẹ̀ ni ó wà dáadáa táwọn èèyàn ń ṣe nínú ayé tàwa mẹ́ yìí, tẹ́gbẹ́ wọn máa já sí kí ẹ̀ wọ́n máa já dànù síbòmíì mọ́ ẹ̀ lọ́wọ́.
Ṣùgbọ́n tó bá ti níṣẹ́ lọ́wọ́.
Àmọ́ tó bá ti lè ní iṣẹ́ yìí lọ́wọ́, tó bá ti lè ṣe sára, kò sí nǹkan tó lè bàjẹ́ mọ́ lára rẹ̀ mọ́ láyé. Àsìkí tọ́lọ̀ bá ti fún un, yóò máa lò fún ara rẹ̀. Wọ́n gba àsìkí wọn gbogbo mi ni ó ti kú òun ìgbésí ayé rẹ̀ nu.
Ọdẹ ẹ bá ń sọ fún ọ.
Ẹ̀ẹ́dẹ́ àwọn bá fẹ́ ṣe, kó wá àtẹ́lẹwọ́ elégbèdé.
Àtẹ́lẹwọ́ elégbèdè.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní gbogbo ogi tẹ́lẹ́gbèdè bá fọwọ́ bà, dídún ní dún, tọwọ́ ọ̀tún àbí tòsì?
Tọwọ́ ọ̀tún ni kó lọ wá. Tó bá ti wá lè wá bẹ́ẹ̀, kan wá awọ ẹkùn.
Awọ ẹkùn.
Dáadáa, awọ ẹkùn tó fẹ̀ dáadáa, kán wá fi sí ìsàlẹ̀ apẹ̀ yẹn, kán mú ọmọ atari 9, kán dà sínú inú agbada yẹn, kán wá jó papọ̀. Tán bá ti jó papọ̀ tán, kán fi sígbẹ́rẹ́ yíká ọrùn ọwọ́ tọ̀tún tòsì. Bí bá ń bẹ lókè ìpẹ́ńlẹ̀ ayé bí ìkíní kan kọ́ náà gbá sí kí ẹ̀ mọ́ lọ́mọ lọ́wọ́ mọ́. Ó dáa kéèyàn ó ṣe fún ara rẹ̀, kó ṣe fáwọn ọmọ, kó ṣe fún ìyàwó rẹ̀, torí ibi tá à ń jẹ àbí tá à ń mu ni, àbí ibi tá à ń lọ ni, àbí gbogbo ọ̀nà yòówù tó bá lè nǹkan máa ráyé lóun fẹ́ fi ṣe jàmbá fún yẹn, ó yóò gbá sí kí yẹn, yóò gba ògo lọ́wọ́ yẹn, yóò gba jíjẹ.